Lábọ̀dé.
Ṣé o rí irú orin yìí? Ìwọ fúnra rẹ̀ ó lè mú wọ studio kó record ẹ̀. Honestly speaking, you're doing so well.
This is gonna be the last chance. Sórí ìgbàkigbà, I repeat it, anytime tí n bá tún ká ìwà pálapàla àbí orin òṣì tó lóun fẹ́ máa kọ yẹn, that will be the final.
Ẹ wo mi kàn ní kí wàá sọ fún yín ni, ìyàwó ọ̀lẹ ló máa ń gbà, wọn kì í gbọ́ ọmọ ọ̀lẹ o. Bọ̀dẹ̀ bá try tẹ lágbára tẹ gba ọmọ ọ̀lẹ, á kọlù yín, á jẹ́ kí nǹkan ṣe yín.
Mọ́mí Bọ̀dé.
Yes dear, kí ni nǹkan náà? Kí ló dé tẹ̀ ń pè mí bí ẹni pé mo dákú? Ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ, kí ló ṣẹlẹ̀?
Thank you.
Mummy, ẹ wò, èmi náà ní freedom, mi kì í ṣọmọ kékeré mọ́. Tí daddy bá sọ pé àwọn kọ̀ mí lọ́mọ, èmi gan kọ̀ wọ́n ní bàbá.
Sọ bẹ́ẹ̀ mọ́.
So gbogbo bí mi ṣe ń làkàkà tí mò ń try láti gbìyànjú kó jẹ́ èèyàn, ìpátá ló fi kó yẹ kó o ṣe ní ìgbésí ayé ẹ̀, ìpátá ló fẹ́ yà.
Sùúrù ní gbogbo nǹkan láyé, torí mo mọ̀ pé orí tó bá máa là agbára àwòrè kò ní ti yé yín. I know our time is still coming, tá a náà máa pè.
Orí tó bá máa là, agbára orí kò ní.
Yes. Àti ẹ̀yin náà, ẹ̀ máa bá wọn sọ̀rọ̀. Ṣé mo sọ pé mo ò ṣe nǹkan tó fẹ́ kí n ṣe ni? At least èmi ni mo mọ̀ tí máa ṣe combine gbogbo àwọn kíní ìpapọ̀ tí kan ò ní dí kan lọ́wọ́.
Sórí bí mo ṣe máa ṣe nǹkan mi ò lè yí padà. I am not giving him any dime. Ibi tó bá wù kó wówó lọ, ibi tó bá fẹ́ kó wówó gbà, I don't care. Yes.
Ṣé tó bá lọ jalè náà ẹ kí à?
I don't care. Ṣé o mọ̀ tó mọ̀ woman? That woe in a man is called
Èkó tẹ̀mí mọ̀ ìjà àwọn Tinubu, Ambode, Fáṣọlá àti Sanwó-Olú lọ.
Junior làwọn, junior lèmi, èmi nìkan ló máa ń pè ní ìdajì. Ẹ lọ sí Ìbàdàn, ẹ lọ sóṣogbo, ẹ lọ sí Ìlọrin, ẹ lọ ó dáa. Tẹ bá dé London náà, tún ní Lagos Street. Tẹ bá dé Amẹ́ríkà náà, mo ní Lagos Street. Tẹ bá túbọ̀ láti abroad, ẹ Lagos Nàìjíríà lẹ máa dé sí.